Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àtàgbà nínú ilé yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Nàìjíríà, ẹ̀yin olólùfẹ́ mi káàkiri òkè òkun, gbogbo yín ni mo kí. Mo sì kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní, níbi tá a ti máa fún yín ní èsì ohun tá a ti ṣe láti ìjẹta táwọn èèyàn ti ti kóòtù dé sí ìsìn, torí pé ọ̀rọ̀ tí màmá sọ, ọ̀rọ̀ yẹn bà mí lẹ́rù, àti pé ìgbésẹ̀ wo ló yẹ ká gbé. A ti gbé àwọn ìgbésẹ̀ tó pọ̀ gan lẹ́sẹ̀kẹsẹ̀ tá a ti gbọ́ ohun tí màmá sọ. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn gbogbo èsì tá a fún wa, gbogbo report tá a fẹ́ fún wa pátá, òun náà láti kó jọ. Òun ló fà á tẹ̀ tó fi rí wa lónìí. Ẹ wá ké sí alára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gùn tìlú àga wípé ìṣẹ̀lẹ̀ ńlá ti dìde o, àti jáde síta lónìí. A fẹ́ fún yín lésì àwọn ìgbésẹ̀ tá a ti gbé lórí ọ̀rọ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ ní kóòtù tó ń bọ̀. Báwo ni màmá ò ṣe ní transfer case sí ẹlòmíì, àbí báwo ni màmá ò ṣe ní grant bail, tàbí kán fìbínú fi case sílẹ̀ páwọn ò ṣe mọ́? Gbogbo ẹ̀ náà láti ṣe o, gbogbo ẹ̀ náà lẹ́sìn gbọ́ ní ọ̀rìn kìnìún. Ní apá kejì, á pe Ràbílà Làwà, á pè wọlé. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí àwa ò mọ̀, ẹ fetí ara yín gbọ́ lẹ́nu Ràbílà Làwà nígbà tí wọ́n lọ sí Òṣogbo ní kóòtù. Gbogbo ẹ̀ náà ni a fẹ́ mú wá sí ojú ìwòran yín lónìí. Káwá tó máa bá lọ, ẹ máa bá wa buwọ́lu ìkànnì tẹ́ bá ti ń wò wá yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram, gbàgede mọ̀ _22 ní Instagram wa, ẹ follow wa ńbẹ̀. Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà lórí Facebook, òní péèjì wa, ẹ follow wa ńbẹ̀. Ẹ rí lórí YouTube, ẹ̀yin tẹ́ wà ńbẹ̀, á wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV. Èyíkéyìí tẹ́yìn bá sá wà ńbẹ̀, bóyá ẹ kàn ṣalábàpàdé wa ní o láìròtẹ́lẹ̀, àbẹ́yìn tí ń wá tipẹ́tipẹ́ ẹ̀ tí ẹ follow wa rárá, ẹ bá wa tẹ subscribe, kẹ́ ẹ tẹ aago tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ aago yẹn rí all all, ẹ̀ ṣàtẹ̀yẹn náà, aago ìránnilétí ni.
Gbogbo ìgbà tá a bá ti ṣètò ni wọ́n máa gbé alámí wá sọ fún yín pé lórí ètò Bàbá Gbàgede Ìmọ̀ TV, wọ́n tún ti bẹ̀rẹ̀ ètò kan níbẹ̀ o, tẹ́yìn náà sì máa wò ó. Ẹ wo, ẹ má jẹ́ àbópò lọ́lé olóró, ká má sọ lé adìlé pẹ́. Kí n tó máa bẹ́tò tèmi lọ, wàhálà ti pọ̀ táwọn èèyàn ń fi mí ṣe, oríṣiríṣi ìpè ni wọ́n pè mí lórí ọ̀rọ̀ Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó tiẹ̀ wá pọ̀ jù lẹ́nu jẹta sí àná. Mo dákẹ́ tẹ́lẹ̀, mi ò fẹ́ sọ̀rọ̀, àmọ́ máa sọ̀rọ̀ lénìí. Ẹ jẹ́ kó yé gbogbo wa, kó di mímọ̀ fún wa pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ kì í ṣe staff wa mọ́. Èrò tètè kò sí ní bí èrò bí wọ́n ṣe lè pẹ́ lọ́jà tó, tó bá yá, èrò á padà sílé ẹ̀. A kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀ o. A jọ bẹ̀rẹ̀ channel pẹ̀lú Bẹ́ńbẹ́yẹ́kẹ́, a gbà bí staff ni. Ó sì di dandan kọ́mọ ọlọ́mọ ó tún tẹ̀síwájú, ó tẹ̀síwájú lọ síbi ire ni. Wọ́n ti fi Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣe ọ̀gá níléeṣẹ́ rédíò kan tuntun tí wọ́n ṣẹ̀ dálẹ̀ lẹ́kọ̀ọ́. Èmi ò sí ń ṣe enemy of progress. Ó sọ fún mi, mo sì ní kó máa lọ. Àwọn nǹkan tí ó ní wọ́n fún òun, ó jẹ́ kí n túbọ̀ sọ pé ó dáa, máa lọ rí ẹ ló bẹ́ẹ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń dà mí láàmú lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, ẹ má pè mí mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ má bi mí léèrè mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ní tó ṣẹlẹ̀ ni mo ti sọ yìí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ò sí lọ́dọ̀ wa mọ́, kò sí ń ṣe staff wa mọ́. Ìwọ̀nba ẹni tá a gbé wá tá à ń lò, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Ẹni tá a ní lọ́wọ́lọ́wọ́ tá à ń lò nìyẹn. Kẹ wá wo news wa, kẹ máa béèrè pé ẹ lọ bá pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ wá. Rárá o, k'anybody má pè mí lórí ọ̀rọ̀ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ mọ́. That is that about that. Now, ní kóòtù tó kọjá, a rí reaction màmá ìyáàfin Adépèlé. A rí reaction wọn, a sì gbọ́ nǹkan tí wọ́n wí pé tí wọn ò bá ṣọ́ra bí wọ́n ṣe ń ṣe case pẹ̀lú age àwọn yìí àti experience táwọn ti ní lórí ọ̀rọ̀ agbẹjọ́rò, ó ṣe máa jẹ́lẹ̀ ní kinní kan. Yes, màmá yẹn wá sọ àwọn ọ̀rọ̀ méjì kan bẹ̀ tó jẹ́ pé ó bomi tútù sí everybody wa lọ́kàn, tó sì jẹ́ pé oníkálukú bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù. Màmá sọ pé tí wọn bá ṣọ́ra bọ́ ṣe ń bọ́rọ̀ yìí bọ̀, àwọn transfer case yẹn sẹ́lòmíì, then àwọn lè grant gbogbo àwọn tí wọ́n wà ní àtìmọ́, àwọn lè fún wọn ní bail. Ọ̀rọ̀ méjì jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó bà gbogbo àwọn tí wọ́n ń wo ètò yìí káàkiri ayé, gbogbo àwọn tó ní interest case, ọ̀rọ̀ yẹn bà wọ́n lẹ́rù. Ìdí ni pé ohun táwọn tọ̀dọ̀ Adédoyin fẹ́ kó ṣẹlẹ̀, ohun yẹn gan ni màmá sọ, torí pé tí wọ́n bá transfer case sẹ́lòmíì, ìyí tó ṣẹlẹ̀ ni pé ẹlòmíì tí wọ́n bá transfer case sí ìyẹn, adájọ́ tuntun tó bá tún ṣe gba case, Ọlọ́run ò ní jẹ́ àrí. Àmọ́ tó bá lọ jẹ́ pé ìyà ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ẹni tó jádájọ́ yẹn á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case yẹn afresh. Implication ẹ̀ nìyẹn, ẹni yẹn á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case yẹn afresh ni. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé tí wọ́n bá dá gbogbo àwọn tí wọ́n wà látìmọ́ sílẹ̀, ẹ gbàgbé case, torí pé in tó tí ò yẹ kó ṣẹlẹ̀ á padà ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé màmá jẹ́ ẹnìkan tó wà incorruptible. She cannot be bought over easily, even at all. Kì í ṣe easily at all. Màmá jẹ́ ẹnìkan tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀. Ẹnikẹ́ni ò lè fún ní owó kọ́bẹ́. Bá gbé picture màmá yẹn sí, ẹnikẹ́ni ò lè fún màmá yẹn ní owó kọ́bẹ́. Tí ó bá ti wá rí bẹ́ẹ̀, tálámọ̀ tí màmá fẹ́ transfer case sí, tí wọ́n bá lọ bínú bẹ́ẹ̀, tó bá tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ case afresh, ah, wọ́n dá wa padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ ni. Màmá dẹ̀ sọ pé àwọn ti kọ 74 pages sílẹ̀ ní ìdájọ́ táwọn fẹ́ dá. Definitely wọ́n ti ìdájọ́ yẹn ti wà lọ́wọ́ wọn, kọ́kọ́ pronounce ẹ̀ ni. Ṣé ká máa wá wò, ká jẹ́ kí n tó ti dá tẹ́lẹ̀ kó tún bàjẹ́? Ìdí rèé tó fi jẹ́ pé láti àná ni mo ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. In fact, láti jẹta mo ti bẹ̀rẹ̀ sí ní gbogbo ibi tó yẹ ká, gbogbo bó ṣe yẹ ká pè wó láti bẹ̀rẹ̀ sí ní pè.
Kódà ká fi lè mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí, tí ẹ̀ ń sọ̀rọ̀ sí bàbá Fálànà, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá jẹ́ á ṣe sùúrù, ẹ bá jẹ́ àfiyèdénú. Ṣé ẹ mọ̀ pé bàbá yìí ẹ̀ lóòótọ́ ni wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa? Ẹnìkan sọ fún mi débi pé ẹ nǹkan ọ̀fẹ́, àwọn ò like nǹkan ọ̀fẹ́ ń tà wọ́n, torí pé bó ṣe rí iná ló ṣe máa máa rí, torí pé ó jọ̀fẹ́. Rárá o, bàbá Fálànà kì í ṣèyàn bẹ́ẹ̀. Gbogbo ẹnu mi sọ. Ìdí ni pé kémi tiẹ̀ tó pe bàbá yẹn rárá, fúnra wọn ni wọ́n ti pè mí wọlé lórí n tó ṣẹlẹ̀ yìí. Fúnra ra wọn ni wọ́n ti pè mí wọlé láti jọ sọ̀rọ̀ at length, a jọ sọ̀rọ̀ gan-an. Mo dẹ̀ fi ọwọ́ gbáyà fún yín pé bàbá Fálànà ò sínú kọ́rọ̀ yìí má yanjú. Ẹ kò kú, ẹ bá ní lẹ́mìí. Ẹ̀yin tẹ́ ti ń pè mí, tẹ́ ti ń sọ fún mi pé bàbá yẹn fẹ́ frustrate case yẹn, láéláéláé, kò rí bẹ́ẹ̀. Kódà ẹni tó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní bàbá Fálànà. Bàbá yẹn pẹ̀lú ẹni tó jẹ́ kọ́rọ̀ yẹn rójú débi tó rójú dé yìí. Ẹ má jẹ́ ntàn yín, ẹ lè má mọ̀ o. Ẹ òkú kì í mọye tálágọ̀dá, òkú òdẹ mẹni tó máa ń singbà lẹ́yìn òun. Àyíntàwárí làwa ń sọ, àwọn ò mọṣẹ́ tí wọ́n ṣe lábẹ́lẹ̀. Kì í ṣe ogbó tí bàbá yẹn tá a jọ sọ lèmi lè máa sọ lórí program, ṣùgbọ́n mo tún fi dá gbogbo yín lójú pé a very good news òun ló wà nílẹ̀ fún wa. Mi ò lè sọ good news yẹn ni torí wípé ẹjọ́ ti wà ní court, torí pé ó máa affect bàbá náà tí ń bá sọ síta. Ṣùgbọ́n mo fi ń dá wa lójú pa wípé láéláé bàbá Fálànà ò gbàbọ̀dè. Mo fi ń dá wa lójú pa wípé láéláé bàbá yẹn mọ ohun tó ń ṣe. The only thing tí èmi kàn bá wọn sọ lánàá ò ju pé màmá, tẹ́ bá wo report ta fún yín níjẹta, màmá bí ìyá wa Fatima léèrè wípé níbo l'Adédoyin wà. Nígbà tí mò ń ka report yẹn, mo kọ́ ọ̀rọ̀ lẹ́mìí mi pé ṣé kìí ṣe Ràbílà làwà, ṣé kìí ṣe kó ṣe mistake report tó ń fún mi yìí? Ṣùgbọ́n nígbà tí mo tún wá ka proceedings yẹn sí, then tóun náà tún report ìyẹn, tí Ràbílà làwà náà tún report, tó tún sọ the same thing pé màmá bí Fatima léèrè wípé níbo l'Adédoyin wà, kí ló dé tádédoyin ò wá court? Torí mi rò lẹ́mìí mi pé ó ṣe máa jẹ́ prosecuting counsel ní màmá máa máa bi léèrè, ṣebí àwọn client Adédoyin ló yẹ kó produce Adédoyin. Àṣọrò ò rí bẹ́ẹ̀. Àṣé màmá yẹn mọ ohun tó ń ṣe lóòótọ́, ṣùgbọ́n o, wọ́n ti ṣe ní tó tọ́. Ní tí mo lè sọ jáde ni mò ń sọ yìí. Ọbẹ̀ kì í mì nìkún àgbà. Gbogbo àwa tá à ń panic wa, tá à ń bẹ̀rù, mo fọlọ́run búra pé wọ́n ti ṣe ní tó tọ́. Ohun tó yẹ kán ṣe tẹ́lẹ̀ ni pé kí wọ́n lọ sí kóòtù yẹn láti ìgbà tí wọ́n ti wá pàápàá tó ti wá report pé ẹ ara Adédoyin ò yá, àwọn fẹ́ gbé kúrò níbẹ̀ yẹn, ló yẹ kán ti lọ àsàtẹ́ pé ṣé lóòótọ́ lára ò yá àbó òótọ́ kọ́. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ó kù ọ̀la tí kóòtù yẹn máa sit, ó yẹ kán tó lọ sí lọ́ọ̀yà lè wọ prison yard any time in as much tó bá ti ní client ńbẹ̀, so ó lè wọbẹ̀ tí ò sẹ́ni tó máa dá lọ́wọ́ dúró. Ó dẹ̀ lè béèrè fún client yẹn kí wọ́n jẹ́ kó rí ẹni tọ́jọ́ lẹ́jọ́ l'Adédoyin. Ìṣèbátàrọ̀ kọ́kọ́ wọnú yáàdì lọ pé ẹjọ́ a gbọ́ pé ọlọ́gbẹ̀ni arí òyà, ṣé lóòótọ́ ni? Wọ́n á bi chief, wọ́n á bi in charge yard, ẹni tó jọ̀gá wọn ní custody, ní prison custody, wọ́n á bi léèrè pé ṣé lóòótọ́ ni? Òótọ́ ni, ẹ jẹ́ ká rí. Wọ́n á jọ jókòó, wọ́n á jọ sọ̀rọ̀. Tí condition yẹn bá wà deteriorated débi wípé kò lè rìn rárá, wọ́n á ti make arrangement yẹn sílẹ̀ láti jẹrin kó tó jẹta court. Wọ́n ti make arrangement lẹ̀ lórí wípé báwo ló ṣe máa dé court dandan, because ẹ̀sùn tí wọ́n fi kàn yẹn, ẹ̀sùn tí màmá bá lọ grant ẹ̀ pé kán fẹ̀sùn tuntun kàn, wọ́n ò gbọ́dọ̀ pronounce ẹ̀sùn míì láì ṣe pé wà ń bẹ̀. Ibi tí ẹ̀rọ wà nìyẹn.
Olódẹ̀jẹ̀ kí ìyá yẹn fìbínú sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀rọ̀ yìí, ah, níbi tó dẹ̀ bọ́jọ́ tó bá ilé ẹjọ́ dé yìí ní pé pẹ̀lú experience òun, àwọn lè transfer case sẹ́lómi, àwọn lè release àwọn tó wà. Yes, ó yẹ kí màmá bínú bẹ́ẹ̀ sí àwọn prosecuting counsel. Àwọn ni wọ́n fẹjọ́ sùn, àwọn ni wọ́n láwọn fẹ́ bá wọn ṣẹjọ́, àwọn ni wọ́n ń bá wọn ṣẹjọ́, àwọn ni wọ́n rò pé client àwọn ò kú kó fọwọ́ rọrí kú, àwọn ni wọ́n rò pé client àwọn kíkú ẹ̀ ó lọ́wọ́ ejò lọ́wọ́ nú, àwọn ni wọ́n fẹ́ proof point ní court of law. Àwọn náà gbọ́dọ̀ make sure pé ẹni tí wọ́n fẹ̀sùn kàn, wọ́n produce ẹ̀ ní court. Ṣe wá rí gbogbo tí mò ń sọ yìí pátá, ó ní wọ́n ti mójútó. Ibi tí mo lè sọ fún yín dé ni mò ń sọ dé yìí o. Gbogbo ṣù kọ́ ni máa tú désàlẹ̀ kòkò, torí ẹjẹ́ agbèmí ó yẹ kó ti máa yẹ̀yìn olóye tẹ́ ń wò mí. So gbogbo ẹ̀kọ́ ni mo lè sọ, ṣùgbọ́n mo ti pé ṣàkọ̀tún, mo ti pé ṣàkòsì, a ti fi orí ìkòkò ṣọ̀ọ́dúnrún, a ti fẹnu ẹ̀ jóná síbì kan, àti ọ̀rọ̀ yẹn ti wà níbi tó yẹ kó wà. Ní agbára Ọlọ́run tó fi dá yín lójú pé dandan, bó jẹ́ wíwọ́, bó jẹ́ gbígbé, Adédoyin á dé court ní on the 7 pẹ̀lú ògo Ọlọ́run. Ara ẹ̀ wá yá o, ara ẹ̀ yá o, èmi ò lè fi gbogbo ẹnu sọ yẹn, ṣùgbọ́n ohun tó ń kò ṣẹlẹ̀ sí in as much tó bá sì mí lórí ilẹ̀, kódà kó máa gba drip àti drip àti gbogbo ẹ̀, wọ́n á gbé wá ambulance, wọ́n á gbé wá court, inshallah, lọ́ọ̀dì 7. Ẹ ṣàfọkànbalẹ̀. Ṣe wá rí ẹjọ́ tí ìdájọ́ tí màmá láwọn ti kọ yẹn, màmá náà ni ó padà dáa, wọn ò ní transfer ẹjọ́ yẹn fẹ́ lòmíì. Gbogbo tó yẹ kí ní ọ̀dọ̀ tèmi, lọ́dọ̀ àwa reporter, ní tó yẹ káwa ṣe àti ṣe, torí pé failure ló máa jẹ́ fáwa ládùúrú gbogbo owó tá ti ná, ládùúrú gbogbo wàhálà tá ti ṣe. Failure ló máa jẹ́ fún wa kó wá jẹ́ pé wọ́n da gbogbo ẹjọ́ yẹn rú, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. À níbo ní kálá ti bẹ̀rẹ̀? Bóyá àmọ́ ó máa pé ọdún kan tí Timothy ti sílẹ̀ faṣọ bora ní on the 6 of November, ilé ẹjọ́ kọ̀la. By on the 6, ó máa pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí Timothy kú. Ṣé káwá sọ pé odindi ọdún kan, gbogbo wàhálà ta ti ń bá bọ̀ látìgbà yẹn kán wá dànù sígbó, káṣẹ́tù wá bẹ̀rẹ̀ afresh? Àní ríru ẹ̀ rárá. Torí ẹ̀ ló yẹ jẹ́ pé àwa náà gbé ìgbésẹ̀, a dẹ̀ ti ṣe àwọn programs kọ̀ọ̀kan lẹ̀ against anniversary ọdún kan yẹn, bá a ṣe máa mark ẹ̀ lágbára Ọlọ́run. By that on the 6, oríṣiríṣi programs láti làálẹ̀, a ṣe jingle lé lórí, ẹ̀yìn náà ó rí nípa wípé láti fi hàn pé ó pé ọdún kan tí Timothy kú. Yorùbá ní ẹjẹ́ àròjọ olóore fáráyé, nítorí pé ìkà ò ní mẹ́jọ tiẹ̀ lẹ̀ fún wa. So ẹni bá ṣoore fáyé, ó yẹ káyé yìn. Olóore ni Timothy jẹ́, ẹni dáadáa ni, gbogbo àwọn èèyàn ló ń ròyìn ẹ̀. Ikú ẹ̀kẹ́rì ejò lọ́wọ́ nú, ọ̀dọ́ tó dẹ̀ lọ́jọ́ ọ̀la ni, kíá láyé gé ọjọ́ ọ̀la ìkúrú. Àwa náà wà níjó lọ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Nínú ìkànnì BGI TV, oríṣiríṣi programs láti làálẹ̀ fún on the 6 yẹn, bá a ṣe máa mark ẹ̀. Ẹ ṣàfọkànbalẹ̀. Èyí tí mo fẹ́ sọ lẹ́nìí ni pé ẹ fi ọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ Timothy. Gbogbo ẹni tó ń pè mí, màmá kan pè mí lánàá, wàhálà omi, màmá ẹ̀ dẹ̀ ń ké. Àwọn èèyàn fẹ́ kí ìdájọ́ òdodo wá lórí case. Mo understand. Àwọn èèyàn fẹ́, gbogbo ọmọ Nàìjíríà ló ń retí kí ni wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Màmá náà dẹ̀ rèé, àwọn náà ready láti ṣòdodo ni wọn ò ṣe ready láti gbàbọ̀dè lọ́wọ́ ẹnikẹ́ni. Àwọn ẹbí Timothy náà fẹ́ kí ẹbí àwọn rí òdodo, ló ṣe jẹ́ pé gbogbo owó tí wọ́n fi lọ̀ wọ́n, ẹ gbowó, ẹ má gbé wa lọ court, wọ́n láwọn ò fẹ́. Gbogbo ọ̀nà làwọn èèyàn Adédoyin náà gbà wípé kọ́rọ̀ yìí má fi lè tànká bó ṣe tànká tó yìí, but Ọlọ́run ò gbà. Tó bá pẹ́ lódodo la fẹ́ dàdó òdodo, Àfi káwa náà ṣe sùúrù, ká dẹ̀ ṣe ń tó tọ́. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, látọ̀dọ̀ lọ́ọ̀yà àti ọ̀dọ̀ anybody àti ṣe ń tó tọ́, ó sì dé mi lójú pé ní agbára Ọlọ́run ṣẹ́ dúdùn lọ́sọ̀ọ́sọ̀ mò ń padà bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó, ẹ káàbọ̀ padà. Ẹ mọ̀ pé níbẹ̀rẹ̀ ètò yìí, mo sọ pé Ràbílà Làwà mo máa pè wá, á wá sọ tójú rẹ̀ rí, torí pé ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹnìkan bi mí léèrè ní àná pé níbo làtùpà wà, ṣó ti kú ni? Àtùpà òróró repo sátùpà ẹ̀mọ́ ni. Ẹ mọ̀ pé bọ́ǹbù ti bà wọ́n látijọ́ tí Adéṣọlá ti sòdodo. Látijọ́ yẹn ló ti jẹ́ pé àwọn nǹkan kan ti change. Àkọ́kọ́ náà, ẹ máa ẹ gbọ́ lẹ́nu ẹni tó lọ ọ̀hún tó fojú ara ẹ̀ rí, torí èmi ráwọn lọ́ọ̀yà tuntun. Kí ló ṣẹlẹ̀ sáwọn tí wọ́n wà ń bẹ tẹ́lẹ̀ tán wà mọ́? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu Ràbílà Làwà. Ẹ lọ́ọ̀yà Adédoyin, lọ́ọ̀yà tuntun ló tún bá Adédoyin ṣe case sìn, ló tún jẹ́ lọ́ọ̀yà tuntun tó ṣe gbà. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Àtìgbà tádéṣọlá ti sọ̀rọ̀ lẹ́nìkan nú wọn ti sá sẹ́yìn, torí wọ́n mọ̀ pé ẹ má jẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Bẹ̀ṣẹ̀ wá rí ẹ̀fún àtẹ̀dì kò ní mú wa lágbára Ọlọ́run. In tó yẹ káwa ṣe, àwa náà ti gbọ́, a dẹ̀ ti rí ibi tí mistake yẹn ti wáyé last week, àti rí gbogbo ẹ̀ náà dẹ̀ làwọn tó yẹ kó ṣe ni wọ́n ti correct rí àyè. Mo wá fẹ́ kí Ràbílà Làwà sọ̀rọ̀, torí pé àwọn tí wọ́n kó wá sí court kì í ṣe kékeré o. Àwọn tá à ń rọ́ lọ, wọ́n ń forí lakú lọ ní o. Ohun tójú wọn dẹ̀ rí ń bẹ̀ kì í ṣe kékeré. Ràbílà, ayé fẹ́ gbóhùn ẹ̀.
Ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV àti ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń fún mi ní distance prayer àti closest prayer. Ẹ má bínú pé grammar yẹn wọlé síbẹ̀. Ẹ̀yin náà lè máa máa wò wá, àwa náà lè máa mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́, láláì ní fikún, láláì yọ kúrò. Orúkọ tèmi kò ń ṣe nǹkan tí ẹ ò mọ̀ torí mo ti di òdú. Rebila Lawal lórúkọ mi, tàbí kẹ́ ní mo ríre Rebila Lawal, gbogbo àná làwọn máa ríre. Lọ́jọ́ sitting ní court, ẹ mọ̀ pé táwọn ò bá tí ì dé court, kò sí ẹlòmíì tó lè dé court síwájú wa. Ọlọ́run fún wa ṣe ni. A wá retí pé kán dé láago 9 ó kù díẹ̀, wọ́n ṣe máa ń dé. A rí ẹnì kankan ní court. Àkànṣe àrà àwọn èèyàn tó ń wọlé bìbà, tó ń wọlé bìbà, àwọn ọ̀dẹ̀ náà pọ̀ jù nínú court. Ẹ̀kan náà bá dẹ̀ wò pé kò ní dáa jù kákan jókòó láì tiẹ̀ make move kankan. Kò pẹ́ tá dẹ̀ bọ́ síta, ìyẹn ó ti ń lọ nǹkan bíi aago 10:30 láàárọ̀. Ṣàdédé la kàn rí pé a gbọ́ siren, a gbọ́ anything. Wọ́n ṣàgbé pick up yẹn dé àti other vehicles tó máa ń wá láti Nigeria Correctional Service Center. Ìgbà tó máa tún yà wá lẹ́nu, àwọn Magdalene Chiefuna la rí tán bọ́lẹ̀ àti Adéṣọlá àtàwọn ìyókù láìsí Ramon Adédoyin níbẹ̀. Ìyẹn kọ́kọ́ bomi tútù sọ́kàn wa pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ṣé wọn ò ní ṣe nǹkan kan léde ni? A ṣáà mú kámẹ́rà, a bẹ̀rẹ̀ sí ní kámẹ́rà bá ṣe máa ń ṣe fún yín lẹ́kùnrẹ́rẹ́. Párátà Parí ẹ̀ síbẹ̀, abádẹ̀wọ̀ court àjókòó. Ẹ̀ẹ́dẹ̀mẹ́ tó ti ń dá ẹjọ́ ìbọ̀, tó ti ń gbọ́ awuyewuye ẹjọ́ yìí látọ̀dọ̀ defence attorneys àti prosecuting attorneys, ìyẹn Ìyáàfin Adépèlé Òjó. Nǹkan tó kọ́kọ́ mú sọ ni pé normal proceedings, wọ́n á jókòó, a máa kíra pẹ̀lú bá ṣe máa ṣorí normal. Pátá máa dáhùn, ẹ̀yin prosecuting attorneys, àwọn fẹ́ kì í nílọ̀, kí ló dé tó fi pẹ́ tó yìí? Wọ́n tún mẹ́nu bà àwọn NSC, ìyẹn Nigeria Correctional Service. Mélòó ni Iléṣà sí Òṣogbo tó gbà yín ní wákàtí tó yìí? Àwọn mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ o, pé ẹ̀ ń gbìyànjú o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí collectively, káwọn dẹ́jọ́ ìbò ṣe, káwọn dẹ́jọ́ ìkẹ́yà dẹ̀ mọ̀ pé ibi táwọn dá sí nì wípé gbogbo àwọn delay delay yìí, ó yẹ kẹ́ ẹ lè mọ̀ pé 9 ló yẹ kẹ́ ẹ wọ court, kódẹ̀ tó di aago 9, ó yẹ kí vehicles yín kó ti wà nínú court compound. Wọ́n fún wọn ní tiwọn, wọ́n fún prosecuting náà ní tiwọn tó ń jẹ́ Fatima Adesina, Ìyáàfin Fatima Adesina.
Tí wọ́n wá aṣojú.
Tó wá aṣojú fún bàbá Fẹ́mi Fálànà. Wọ́n fáwọn náà ní tiwọn, wọ́n dẹ̀ acknowledge "as your lordship pleases" gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ṣe gbà. Wọ́n dẹ̀ kojú sí ẹni tó ṣojú first defendant tí ń ṣe Ramon Adédoyin. Ojú tá a mọ̀ kọ́ la tún rí ní ọjọ́ Tuesday. Ẹ̀yin ará, ẹ ti mọ àwọn lọ́yà tá a máa ń rí tẹ́lẹ̀, àwọn SAN, àwọn bíi mẹ́ta, àárí wọn mọ́ látìgbà tí Adéṣọlá ti drop, tí ó ti drop nǹkan tó ń jẹ́ fact, òtítọ́. Ibẹ̀ kọ́ la fẹ́ lọ, ṣùgbọ́n ààrẹ nìyẹn tó represent Taino kìíní kan lórúkọ first name tí mo pick nìyẹn, Taino.
Taino.
Taino. Kí ló ṣẹlẹ̀ tí Ẹ̀hẹ́, Tiano tó.
Tiano.
Kí ló ṣẹlẹ̀ tí client ẹ wá ẹ mà ó rẹ̀ ni? Kí ni yẹn sọ òkúta sí mi lọ́kàn pé ah, ó rẹ̀, but ó yẹ kí kíní ti wà documented before the court. Mi ń ṣe lawyer, but mo kàn feel bẹ́ẹ̀ ni.
Látọjọ́ tí Adédoyin ti ju pépà lẹ̀, bóyá la rí mọ́ kóòtù láti wọ́n gbé wá mọ́.
Bẹ́ẹ̀ ni sà. Àrí mọ́ court, àrí mọ́ court. So in continuation, ìyá bá tún fi baton, ok, ẹ̀yin tẹ́ wà ní court lénìí, ẹ present ara yín. Ẹ mọ̀, accordingly, registrar máa ka orúkọ àwọn defendants. Ó wá ní, "My lord, except first defendant Ramon Adedoyin is not in court." Ìyá tó wà adjust glasses dáadáa díẹ̀ pé ok, ẹ ká gbọ́n nǹkan táwọn other defence attorneys fẹ́ sọ. Oníkálukú represent defendant wọn ní kọ̀ọ̀kan. Ìgbà tó máa kọ lọ́ọ̀yà Adéṣọlá, mi fẹ́ dárúkọ lọ́ọ̀yà yẹn, ẹni tẹ́ ẹ mọ̀ ni, ló bá kọjú sí lọ́ọ̀yà Ramon Adédoyin pé pẹ̀lú gbogbo regard case àti bẹ́jọ́ ṣe ń lọ, ṣó possible kí proceedings lọ láì mú defendant ẹ wá sí court lénìí? Wọ́n jọ ń takọra wọn nínú court bẹ́ẹ̀. Fatima dẹ́jọ́ kò ń wò. Màmá ṣẹ̀ tí wàá darí question yẹn padà sí Ìyáàfin Fatima Adésínà pé níbo ni Ramon Adédoyin wà? As your lordship pleases. Wọ́n lè dìde, wọ́n dáhùn pé àwọn ò mọ kankan nípa ẹ̀, ṣùgbọ́n àwọn gbọ́ pé wọ́dà kan fáwọn information pé ó rẹ̀. Ìyá wa mẹ́nu bà ọ̀rọ̀ kan pé ẹ̀yin lẹ ń jẹ́ kí iṣẹ́ ìfẹ́ sú àwọn, wípé with all honesty, àwọn expect pé kẹjọ yìí sì máa drag nílẹ̀ di àkókò yìí.
Ti lọ́dún kan báyìí.
Bẹ́ẹ̀ ni, wípé tó bá wá pẹ́ jù ni pé káwọn lo 6 months. Èyí tó wá dà wọ́n jù ni pé prosecuting attorney, ìwọ ló yẹ kó mọ̀ pé yes, ó yẹ kí defendant, first defendant tó jẹ́ Ramon Adédoyin, ó yẹ kó wà ní court ní every proceedings. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ẹ̀yin tí ẹ tún wá represent first defendant, ẹni pé kò sí ní court lénìí, ta lẹni tẹ́ ẹ sọ fún pé kò ní sí ní court lénìí?
Àti pé kí náà pé hospital report.
Medical report.
Medical report.
Kò sí. Meanwhile, ìyá tún ẹ tẹ̀síwájú pé tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ bá lè gbàgbé, káwọn rán yín létí, last time tí wọ́n fi choose on the 10th tó jẹ́ Maulud Nabi, tó tún fi shift yẹ, àwọn sọ ní previous sitting wípé àwọn ò ní sí nílé, àwọn fẹ́ travel out. Nígbà táwọn rántí pé à date báyìí làwọn mú, àwọn fly láti USA. Màmá sọ pẹ̀lú bitterness pé no, why all these inconveniences àti commitment àwọn fún ẹjọ́ yìí.
Then ẹ má gbàgbé pé àwọn lásìkò péréte láti retire, but tẹ́ bá tún continue pẹ̀lú lackadaisical attitude yìí or bẹ́ ṣe ń take approach sí case yìí, ó ṣeé ṣe káwọn sọ nǹkan méjì tó wà nínú ọkàn àwọn, but káwọn tó sọ, ẹ jẹ́ kó yé yín pé ẹ̀yin defence àti prosecuting wípé àwọn ti kọ 74 pages
Chai. Fún judgement.
Fún judgement. Àwọn expect pé irú ẹ̀ ní káwọn give judgement ni, but bẹ́ẹ̀ tí wàá ṣe lé ní pé báwo ló ṣe máa sọ pé ẹni tí ó jẹ́ number one tó ń rò pé suspect ni, torí àwọn ò tí ì dájọ́, kò wá sí ní court lénìí, kí ni evidence pé yes, lóòótọ́ ló rẹ̀? Wípé but àwọn ò ní parọ́ fún àwọn tó ti ń bá ẹjọ́ ìbọ̀ àti ìpinnu tí wọ́n ń retí àti ìdájọ́ tó ń retí ni pé káwọn dẹ́jọ́ bó ṣe káwọn dá ẹjọ́ yìí, nítorí ẹni tó ti kú náà ti kú. Àwọn tó wà nínú ẹ̀wọ̀n yìí, wọ́n lè má mọ ohun kankan, ṣùgbọ́n wọ́n wà nínú ẹjọ́ yìí. Ìgbà tí ìyá calm down díẹ̀, ìyá wa ní pé nǹkan méjì táwọn fẹ́ sọ ni pé tẹ́ bá push àwọn jù lórí ẹjọ́ yìí, níbi tó ti mú àwọn dé, torí ẹjọ́ yìí àwọn fly, ẹ̀yin náà ẹ ro inconvenience yẹn láti ìlú òyìnbó USA wá sí Nàìjíríà, ààrẹ wá sí nǹkan kan níjọ́ yẹn. Àwọn dẹ̀ jókòó sí Nàìjíríà padà. Ẹjọ́ ìkọ́ ní nǹkan ló wà lọ́wọ́ àwọn before retirement, but torí ẹjọ́ yìí àwọn máa ń ṣẹ̀fọ̀ àwọn míì Fáwọn èèyàn, àwọn dẹ̀ tó máa ń fún wọn ní time míì yàtọ̀ sí time táwọn bá ti fún wọn tẹ́lẹ̀.
fáwọn èèyàn.
Pẹ̀lú báwọn ṣe fi commitment sí kìíní, ẹ̀yin defence àti kìíní, wọ́n wá mú ọ̀rọ̀ yẹn lé prosecuting attorney yẹn, ìyáàfin Fatima Adesina, pé ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ bó ṣe yẹ kẹ́ ṣe, ẹ mọ bó ṣe yẹ kẹ́ ṣe dé ibẹ̀, kẹ́ fojú gan ní ẹ̀ pé lóòótọ́ ló rẹ ẹni tó sọ pé ó rẹ̀ tí ò fi wá sí court. Nǹkan méjì tí adé tẹnumọ́ ni pé it's either káwọn transfer.
Tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Ìpè tí inú bá bí àwọn jù, tí ó bá sú àwọn jù, àwọn máa transfer, but táwọn bá lè transfer, ẹ mọ implication rẹ̀ tó máa já sí. Ìyá sọ jáde.
Implication náà lásán yẹn, wọ́n á ṣe bẹ̀rẹ̀ afresh.
Wípé ẹ mọ implication ẹ dẹ̀ ẹ ò dẹ̀ ní idea irú ẹni tí àwọn máa transfer ẹjọ́ yìí sí. Lóòótọ́ ẹni tí ó mọṣẹ́ ni, but níbi táwọn ti bá dé pẹ̀lú 74 pages, káwọn dẹ̀ dẹ́jọ́.
Ẹjọ́.
Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn lè grant bail tẹ bá tún jẹ́ kí iṣẹ́ yìí kó tún pẹ́ jù báyìí lọ, tàbí kó tún láwọn lapses yìí tó wà ńbẹ̀ tí ò yẹ kó wà ńbẹ̀, because we are all professionals. Wọ́n kí defence attorneys náà nílọ títí wọn. Tẹ́ bá máa represent the defendant, ẹ mọ̀ pé kò sí bí wọ́n ṣe fẹ́ dájọ́ or wọ́n fẹ́ ní proceedings tí kò ní wà constitutionally. Ó yẹ kó wà either pé bí ó ti wà ní bedridden lórí sickness bed ni, kọ́ gbé wá, kọ́ rí pé yes, he is presently in court. Wọ́n sọ bẹ́ẹ̀. Ìgbà yẹn ni ẹni tó jẹ́ lọ́ọ̀yà Adéṣọlá wá dìde, mi ní dárúkọ ẹ̀, ó tún kọjú representative lọ́ọ̀yà Adédọ̀yìn pé, "Ah, lẹ́nu iṣẹ́ ìtajọ́ ń ṣe bígbà tí ẹ̀ ń mọ̀ọ́mọ̀ jẹ́ client òun níyà."
Ìyá Adéṣọlá.
Bẹ́ẹ̀ ni, bígbà tí ẹ̀ mọ̀ọ́mọ̀ fi àwọn ọmọ ẹ̀ sínú custody, tó ń bá tẹ̀lé pé lóòótọ́ ló tẹ̀ mọ̀ nípa kíní ẹ̀ ká tiẹ̀ dẹ́jọ́ ìka mọ ibi tí ẹjọ́ yìí ń lọ. Ẹ má yẹ kó máa rí báyìí pé the first defendant ò ní wá, second defendant á wá lè ní kíní kan ò ní wá lọ́la, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Later àtúkà mẹ̀ down bẹ́ẹ̀. Wọ́n ṣàgbà títí gbà títí gbà títí ìgbà tó yá nìyá tó sọ̀rọ̀ pé ẹ wá, àsìkò ti tó báyìí pé ẹ̀yin lawyers tẹ wà before àwọn ní ọjọ́ tòní, ẹ bára yín sọ̀rọ̀ lórí date, ẹ dẹ̀ gbọ́dọ̀ provide
Wọ́n produce ẹ̀.
Kọ́ dẹ̀ produce ẹ̀ live in court pẹ̀lú papers tó necessary láti go through due process.
Wọ́n dẹ̀ provide the
medical reports tó clarify pé gbogbo ọjọ́ tí kò fi sí ní court, àwọn fẹ́ rí evidences. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀sà tó bá yẹ pé medical report tó bá yẹ pé orí ń fún ẹ last week ló fi wá, á jáde. You understand? Because test máa show ẹ nǹkan tí ìyá yín ọ̀nà tí ìyá tún educate wọn lé lórí nìyẹn. For as long as táwọn ṣì wà ní chamber, táwọn tí retire, àwọn make sure pé àwọn ṣe iṣẹ́ àwọn dé ojú iṣẹ́, kò wá ní jẹ́ pé iṣẹ́ kan ló máa wá stain ní reputation àwọn. Wọ́n fa ọ̀rẹ́ títí lórí date. Àwọn kan kọ́kọ́ mú on the 10. Ìyá ní pé ẹ tẹ̀ mẹ́rin kúrò lórí on the 10 yẹn, àwọn lọ fún vacation. Ìyá gbọ́dọ̀ lọ fún vacation, ìyá dáadáa ni wọ́n. Ara náà ń fẹ́ sinmi. Ìgbà tó máa sọ̀rọ̀ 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 sà, wọ́n pick 7 and 8.
Ìkan nínú àwọn defence attorneys yẹn dẹ̀ take motion yẹn síwájú ìyá pé okay, date báyìí la mú. Ni ìyá ṣẹ̀ṣẹ̀ wá láǹfààní láti fi omi tútù sọ́kàn wa pé ká fọkàn balẹ̀ o. Àwọn ò sọ pé àwọn máa transfer ẹjọ́ yìí tàbí káwọn grant bail. Ṣùgbọ́n tírú ẹ̀ bá tún wáyé,
Ayé.
ẹ mọ̀ tó bá ń kìlọ̀ fún yín, ó yẹ kẹ́yìn náà kó brace up. Mi mọ̀ bí mo fẹ́ sọ ní Yorùbá, ẹ má bínú.
Kọ́ pakítí mọ́ra.
Ẹ̀hẹ́n, kọ́ dẹ̀ wà professional. Ìyá dẹ̀ wá ṣe announce officially tán dẹ̀ document ẹ̀. Àwọn sún ìgbẹ́jọ́ yìí sí November, ìyẹn oṣù kọkànlá, ọjọ́ 7 àti ọjọ́ 8 ọdún 2022. Pẹ̀lú ìrètí pé Ramon Adédoyin gbọ́dọ̀ wà nínú court àtàwọn co-defendants. Then ìrẹ́ prosecuting attorney, ìyáàfin Fatima Adesina, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ àtàwọn yòókù yín.
Kódà ọ̀rọ̀ gan ò kan Ìyáàfin Adésínà. Ìdí rèé o.
Yes sir.
Ìyáàfin Adésínà, Ìyáàfin Fatima Adésínà, representative làwọn jẹ́ sí ẹni tọ́rọ̀ kan gangan, which is Baba Fẹ́mi Fálànà.
Bẹ́ẹ̀. Fálànà.
Bàbá Fẹ́mi Fálànà gangan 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 la fẹ́ kí wọ́n wà ní court ní ọjọ́ yẹn gangan.
Ó yé mi sir.
Ẹ understand? Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, bàbá máa wà bẹ́ẹ̀, wọ́n sí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ n tì yẹn pamọ́. Ṣùgbọ́n mo fi dá gbogbo ayé lójú pé bàbá Fẹ́mi Fálànà, wọ́n máa wà ní court ní ọjọ́ yẹn gangan.
Kí bàbá bá lè gbọ́ message yẹn náà ṣe rán Fatima.
Ẹ bẹ́ẹ̀, of course, bẹ́ẹ̀ ni la ṣe ń
Ẹ mọ̀ pé tí kí orí bá lè gbọ́, wọ́n ṣe máa ń ṣe ti understand. So àwa mú ìyáàfin Adésínà níta gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. A bẹ̀ wọ́n títí, ẹ ti ẹ̀sán kankan, ẹ̀sán kankan. Wọ́n dẹ̀ sọ lẹ́nu wọn.
Wọ́n fẹ́ sọ̀rọ̀.
Ẹ mi ní blame wọn sa. Ẹ mọ̀ pé iṣẹ́ yìí náà kọ́ ló máa ṣọ́ wa ni. Wọ́n dẹ̀ sọ nǹkan tó yẹ kó sọ la fi mú fọ́nrán yẹn wá fún yín. Ká tó rí wọn bá sọ̀rọ̀, orí ọ̀fẹ́ la rí gbà o. Ẹ túbọ̀ máa ṣàdúrà fún wa ni àwa tá à ń lọ court.
Ìtúwo láwá ni wọ́n fi yín pa.
Ah, ṣe rí àwọn ọmọ wọn,
Àwọn ọmọ àwọn wo?
àwọn ọmọ first defendant. Bọ́n ṣe rí mi, bẹ́ẹ̀ ni sà, bọ́n ṣe rí mi, bọ́n ṣe rí mi lọ́hùn.
Àwọn ọmọ Adédoyin. Tó kó wá. Àwọn boys tó kó wá.
Bẹ́ẹ̀ ni. Ètò wa dùn mí jù ni pé ẹni yẹn ó ti ní irun funfun lórí tó bẹ́ẹ̀ gẹ́, á ti máa wọ grandpa tọ́lọ́ bá yọ̀ǹda ọmọ fún wọn. Ó wá ń pariwo kiri lẹ́yìn mi pé ẹ ìwọ ni kinní kan ló máa ń sọ̀rọ̀ nǹkan kan. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí náà ni wọ́n máa ṣọ́kú o. Kò ń ṣàwátà ń jábọ̀ fẹ́yìn tẹ́ ẹ wò wá.
Àmì o.
Kò sí nǹkan tí wọ́n sọ tán.
Pé àwọn máa ṣọ́kú táwọn ni.
Bẹ́ẹ̀ nípa àwọn máa ṣọ́kú tàwọn ni, wípé àwọn ò ní jèrè ń tàwọn ni, àwọn ò ní fàyè fi àlàáfíà lògbà ń tàwọn ni. Torí Ọlọ́run.
Ṣé rí gbogbo tó ń sọ yẹn àti tó ń ṣe yẹn, Yorùbá bọ̀ wọ́n ní ẹni àná òun lára ń ta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé tẹ bá bẹ́ẹ̀ bá ń léèyàn tó ń ráyè gba kọ̀rọ̀, tó ń ráyè gba horo sógbó, tó ń escape. By the time tẹ bá ka mọ́ kọ́nà, torí pé kò síbi tó ń lè lọ mọ́, kò sí tí ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
So ibi tọ́rọ̀ yìí dé yìí, àwa ò ní preempt judgement. Ṣùgbọ́n béèyàn bá wo bọ́rọ̀ ṣe ń lọ, ìjọ Adéṣọlá ti sọ̀rọ̀ ní case ti parí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ mi yé?
Bẹ́ẹ̀ ni.
Ìjọ tádéṣọlá ti sọ̀rọ̀, ìjọ yẹn ní case yẹn ti tán. Ìjọ yẹn ló ní kálukú, ìjọ yẹn náà lè ẹ̀yìn àtùpà, ìjọ yẹn làtùpà ẹ̀ ti kú.
Pásítọ̀ Àtùpà.
Ìjọ yẹn làtùpà ẹ̀ ti kú. Kábàkábà tó wá sọ kan, ó kàn yọ ọjọ́ kan ló wá sọ̀rọ̀ kábàkábà kan, ó dẹ̀ mọ̀ pé òun ò lẹ́nu ọ̀rọ̀ because ó mọ̀ pé jágidàgi ti ṣá, ó ti ṣẹ́gi mọ́ àwọn lára.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pàṣírí yẹn ti tú, ó dẹ̀ mọ̀ pé òdodo ọ̀rọ̀ ti jáde.
Ah ah.
Kì í kú ṣe pàwa la bá Adéṣọlá sọ̀rọ̀, kì í ṣàwa la sọ̀rọ̀ sí lẹ́nu. Gbogbo bí iṣu dẹ̀ ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́, òun làdéṣọlá sọ láì figbá kan bọ̀ kan nú.
Bẹ́ẹ̀ ni.
Ó wá kù sọ́wọ́ court kí wọ́n determine irọ́ ládéṣọlá pa o, òótọ́ ládéṣọlá sọ o, ẹnìkan ló jẹ̀bi, ẹnìkan kọ́ ló jẹ̀bi o, ìyẹn kù sọ́wọ́ màmá.
Bẹ́ẹ̀ ni.
Bet lágbára Ọlọ́run ọba, ọlá gbogbo orí tí ẹ̀ represent, ọlá gbogbo ojú tó ń wò wá, ọlá gbogbo orí tó ń retí ìdájọ́ òdodo, kò sí nǹkan tí ó ṣe iléeṣẹ́ wa, kò dẹ̀ sí nǹkan tí ó ṣe èyí tá à ń rán lọ náà lágbára Ọlọ́run.
Àmín. Bẹ́ẹ̀ ni. Àmín. Allahumma àmín.
Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn pé wọ́n tún halẹ̀ mọ́ wa, wọ́n tún ṣe kinní kan, mo ní kò sí tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Allahumma àmín.
Ìgbà táwa lọ sàbújá, ní tójú wa rí bẹ̀ jù yẹn lọ. Àwọn boys yẹn dìdì, wọ́n dìdì ready gan ni láti fọ́ anybody lórí, láti wọ́n bá ti rí ordinary phone lọ́wọ́ ẹ̀, ká má sọ kámẹ́rà, wọ́n máa gbà ní. Ẹ gbọ́dọ̀ kámẹ́rà, ẹ gbọ́dọ̀ ṣe kinní kan bẹ́ẹ̀. Tèmi, mo kámẹ́rà, kódà mo tún ṣe interview. Ìgbà yẹn àmọ̀ pé àtùpà
Ló dress bí eight.
Àwọn ọkọ̀ àtùpà sì máa padà yọ. Ó ní mo lọ interview gbà náà. Gbogbo ọ̀nà bí wípé bàbá Gbàgede, báwo lè ṣe múlẹ̀ tí rí interview yẹn ṣe? Ọlọ́run ni àti wíwí òkú bá bàkú ti ṣe kà. So Rabila Lawal, ẹ ṣeun gan, adúpẹ́, ẹ ṣeun gan, ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run, ẹ ní wọ mọ́tò ẹlẹ́jẹ̀. BGI TV á túbọ̀ máa gòkè tí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ọ̀tá ṣe lásán ni, á padà gòkè pẹ̀lú ìdájọ́ òdodo á wá sí ti gbogbo ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà káàkiri ayé, òdodo lẹ ti gbọ́ yìí o. Òdodo bọ́dọ̀ ṣe rí òun náà lẹ gbọ́ yẹn. Ó tún kù nìbọn ró, mò ń padà bọ̀.
Àṣé kò sóhun tó pọ́nilé ju kí a jáde ká dàbí ọba láwùjọ. Bàbá wọ̀ṣọ̀ tán, ó yẹ kí a fi ẹ̀ṣọ́ tí ń sọ ní dọba lé ìmúra wa ni. Tí ẹ bá rí àwọn èèyàn ńláńlá láwùjọ tí wọ́n wà sọ́wọ́, wà sẹ́sẹ̀, wà sọ́rùn, ó yẹ kẹ́ ẹ tètè mọ̀ pé ọ̀dọ̀ Àdùnní Gold Jewelry ni wọ́n ti lọ rè mú ẹ̀ṣọ́ ara tiwọn tí wọ́n fi ń dàbí ọba. Ìwọ náà ṣe bí ọba báyìí nípa kíkàn sí ilé iṣẹ́ Àdùnní Gold láti béèrè fún ẹ̀ṣọ́ ara tirẹ̀. Ṣé Brazilian gold plated jewelry lẹ́fẹ́, cubic zirconia àbí Swarovski, pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ara míì lọ́lọ́kan òjọ̀kan tí gbogbo rẹ̀ jẹ́ gold replica? Ẹ wò ó, pẹ̀lú iléeṣẹ́ Àdùnní Gold, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lókè òkun, ẹ ṣáà fọkàn balẹ̀, torí òkè òkun nìkan là ń ta gbogbo ọjà wa sí, tí ó sì jẹ́ gold replica. Láti kàn sí iléeṣẹ́ Àdùnní Gold lórí Instagram, ẹ tẹ àdùnnígold_jewelry_UK. Lórí Facebook, ẹ tẹ Àdùnní Gold Ìyálàjẹ. Lórí ti WhatsApp, ẹ tẹ +447 404 829 995, +447 404 829 995. Àǹfààní tún wà fún yín láti jẹ́ alára tútù àwọn ọjà iléeṣẹ́ Àdùnní Gold Jewelry. Àwa gan là ń fẹ̀ṣọ́ múni yà lára ọ̀tọ̀.
Ẹ káàbọ̀ padà. Ẹ mo ṣe mistake kan níjẹta, torí bọ́rọ̀ yẹn ṣe ń ká mi lára tó níjẹta ni mo fi sọ̀rọ̀. Arábìnrin aláboyún tá a gbé wá, àrùn tí fi àkáǹtì tẹ́yìn ẹ̀yìn ó sanwó sí, àrùn tí fi síta. Àwọn èèyàn dẹ̀ pè mí, pè mí, pè mí, oríṣiríṣi, ẹlòmíì pè mí, ẹlòmíì ò rí mi pè. Àkáǹtì náà rèé tí ẹ fi kí n tẹ́ ẹ bá ní tẹ́ ẹ bá wa fi sí. Àkáǹtì náà rèé. Orúkọ àkáǹtì náà, Universal Empowerment Fund. Ó ní NGO BGI TV tá a máa ń lò láti fi báwọn èèyàn gba owó. Kì í ṣe àkáǹtì tèmi, àkáǹtì NGO yẹn. Ibẹ̀ láti wá kóye tá a bá gbà tá a lọ deliver pẹ̀lú ògo Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ fojú ara yín rí mi nígbà tá a bá lọ deliver ohun tá a bá gbà fún aláboyún náà. Má dẹ̀ sọ fún pé kó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ń tẹ́ ẹ dá fún iyekíye tá a bá ti rí gbà. Presently, owó di 280,000 tí mo ti bá gbà, 280,000 àsàtàárọ̀ yìí. Gbogbo owó tí mo ti gbà ti di 280,000. Ọ̀dọ́ sí ní tá a máa ń rí gbà tẹ́lẹ̀, ó kéré jọjọ gan gidi, bẹ́ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí i. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tí n bá ti rí ní ọ̀sẹ̀ ìjálẹ̀, by next week máa kó lọ fún woman yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Àkáǹtì yẹn ní First Bank, 2035647225. Lẹ́ẹ̀kan sí, 2035647225. Orúkọ tí ó tẹ̀rí ń bẹ̀ ní Universal Empowerment Fund. Orúkọ NGO wa tá a máa ń lò fi báwọn èèyàn gbarú nǹkan bẹ́ẹ̀ ni. Wọn ò ní gbarú ẹ̀ fọmọ wa, wọn ò ní gbarú ẹ̀ fáwa náà. Irú ò ní tán sí wa lágbára Ọlọ́run. Obìnrin náà, Ọlọ́run ó bá a sọ láyọ̀, yóò sì bímọ láyọ̀. Àwọn ọmọ náà wà jọmọ lóríire pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àkáǹtì náà, First Bank, 2035647225. Ìyẹn nìyẹn ní apá abẹ yẹn ló ní rẹbutu tó. Ẹ mo pe bàbá Fẹ́mi Fálànà, èmi àti wọn ti jọ sọ̀rọ̀. Mo tún bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lọ́tùn lósì lẹ́ẹ̀kan sí lórí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà, tẹ́ ẹ̀ ń rò lẹ́mìí yín wípé bóyá bàbá wọn ò fẹ́ serious sí case. Kò rí bẹ́ẹ̀ o. Ṣe rí Yorùbá lẹ́ni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ló máa sọ pé gà ń pàtó. Ẹni tí ò bá dẹ̀ bá ní débẹ̀ kò ní mọ bá a ti ń ṣe é.
Ohun tí bàbá ń ṣe lábẹ́lẹ̀, ó kọjá ohun táwa ń rò. Ohun tí bàbá yẹn ń ṣe lábẹ́lẹ̀, ó kọjá nǹkan tá à ń rò. Wàláyà lè má mọ̀, bàbá ń gbìyànjú gan-an. Kódà ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ bàbá Fẹ́mi Fálànà. Ó ní ọ̀rọ̀ yẹn fi lójútùú débi tó dé o. Ẹ̀yin èèyàn tẹ̀ ń wò mí lélẹ̀ má mọ̀. Mo ń gbé àwọn nǹkan kan mi tí ò ṣe sọ síta. Bàbá yìí ò lè wá sórí program kọ́ máa wá sọ pé mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí, báyìí ni mo ṣe. Kò possible, torí pé ẹjọ́ wà ní court. Àwa journalist, àwa pressmen náà la lè máa fún yín lésì díẹ̀díẹ̀. A dẹ̀ máa máa quote ẹ̀ ni, a máa máa quote ní tá a máa máa sọ ni. A lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Tí mò ń sọ yìí, authentic ni mò ń gbà fún yín. Fortunately, ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn ní full lẹ́nu Ràbílà. Òun wà ń bẹ̀, èmi ò sí ń bẹ̀. Òun mọ gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ lẹ gbọ́ lẹ́nu ẹ̀ yìí. Màmá ò sọ pé ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú màmá. Oríṣiríṣi comment ni mo ti rí. Ẹlòmíì ló lè ní yáyẹ ti gbà bọ̀dẹ̀. Rárá, tíyá yìí bá fẹ́ gbà bọ̀dẹ̀, á ti dẹjọ́ ìrú ti pẹ́. Tí màmá bá fẹ́ gbà bọ̀dẹ̀, wọ́n á ti dẹjọ́ yẹn rú ti pẹ́. Ṣé bí Nàìjíríà la wà? Wọ́n kàn ti gbé nǹkan kan yọjọ́ ẹ̀ tó mọ tó ṣẹlẹ̀, ẹ̀kọ́ ní pẹ́ rojútu ọ̀rọ̀ mọ́ ni. Ṣùgbọ́n abiyamọ tó jábíamọ nìyá yẹn fún láti fly wá látòdìdí Amẹ́ríkà nítorí case yìí. Kò sẹ́ni tírú ẹ̀ ò ní ká lára tó máa fìbínú sọ̀rọ̀. Kéèyàn wá fly wá tán, kó wá jẹ́ ní tó torí ẹ̀ fly wá, òfútù fẹ́ tẹ̀ àṣà àti ònìkan ni bó lẹ́yìn náà ti ṣe tó bá jẹ́ yìí ni. Òun ló jẹ́ kí ìyá yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé láyé, ìyá yẹn ò ní fẹ́ transfer case yẹn sẹ́lòmíì. Inú ló bí wọn tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Káwọn tí wọ́n dẹ̀ yẹ kí wọ́n sit tight, kán lè dé belt wọn dáadáa ni, kán lè pakítí mọ́ra ni. A dẹ̀ ti gbọ́ lẹ́nu Ràbílà làwà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ìkan tí ẹ pè mí, bàbá àti lose case yìí, màmá yẹn ti gbà bọ́dẹ̀. Kò gbà bọ́dẹ̀. Ẹ jẹ́ à ṣe sùúrù. Ṣé ní bọ́rọ̀ bá ṣe ń jó wa lára kọ́ ni ká ṣe máa fi react. Otherwise, ẹ ọlọ́mọ ẹ̀ka ti ba nǹkan jẹ́ tán kí nǹkan tó wá dáa. Ibi tá a fẹ́ kígi wó sí ní òwò sí. Mo mọ àwọn kan tí wọ́n ṣe àdúrà nítorí ọ̀rọ̀ yìí. Mo mọ àwọn kan tí wọ́n gba àwẹ̀ nítorí ọ̀rọ̀ yìí. Ṣé wàhálà yíyan wá já sásán ni? Láyé, kò lè já sásán. Ẹ lè dààmú lásán. Ó dáa, every court táwa lọ yẹn, a kì í ná less than 50,000 bá a ṣe lọ yẹn. Ṣé owó yẹn wá waste ni? A dẹ̀ ti ń nà bọ̀ látọdún kan bẹ́ẹ̀. Ìta lọ l'Àbújá kò ná wa less than 300,000 to 400,000. Èmi àti ọmọ tá a jọ lọ, gbogbo àwa lára return ticket. A fly lọ, a fly bọ̀ ni. A dẹ̀ gba hotel. Mi ṣáà ní máa bá wọn staff mi sórí bẹ́ẹ̀dì papọ̀. Oníkálukú gba room kọ̀ọ̀kan ni. Ẹ mọ room l'Àbújá. Agbé Uber ni tá à ń lò lọ lò bọ̀ láàrin Àbújá ń bẹ̀. Uber tá a gbé dé court, ó dúró tó fi parí ẹjọ́ báyìí, tá a fi kó ń bẹ̀ ló tún gbé wa padà sí airport. So ẹ wo gbogbo nínáwó yẹn àtóúnjẹ tá a jẹ, ṣe mọ iye tó jẹ́? Àgbéyà la ná less than 400,000 fún trip yẹn nìkan. A dẹ̀ tún bẹ̀rẹ̀ tòṣogbo láti last year, láti ṣé bẹ̀rẹ̀ yíyá ìkọlà bẹ̀rẹ̀ Òṣogbo yíyá yìí náà ni. Bá a ṣe ń lọ yẹn, a ná less than 50,000. Ṣé gbogbo owó yẹn kó wá waste? Rárá o. Ọlọ́run ò ń ṣe ẹni tó ń jẹ̀yàn gbé. Ọlọ́run ò ń ṣe ìkà. Kò sí kà nínú orúkọ Ọlọ́run. Ẹ jẹ́ sọ ọ̀kankan fún yín, we either take it or we leave it. Ikú Timothy ò lè lọ lásán o. Bọ́ba ayé ò dá dáadáa, wàláhì, ọba ọ̀run àtúndá ábọ̀, torí ọba ayé ready láti dá dáadáa. Àwa ni káwa ṣe sùúrù, ká máa wo bó lọ́lọ́run fẹ́ kọ́rọ̀ yẹn wó sí. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ká máa wò, ká máa wò ṣe ẹyẹ ṣe rọ́ the 7. Ọlọ́run tiẹ̀ ṣeun, on the 7 yẹn ló máa pé ọdún kan àtijọ́ kan tí Timothy filẹ̀ ṣaṣọbora. Ẹ̀yin tẹ́ bá bẹ̀rẹ̀ fídíò yìí, mo ti sọ kọjá níbẹ̀rẹ̀ wípé a ti ṣe programs oríṣiríṣi sílẹ̀.
Láti mark ọdún kan tí Timothy kú nínú channel wa BGI TV. Ẹ̀yẹn ṣàfọkànbalẹ̀, lágbára Ọlọ́run, on the 6 yẹn a máa mark ẹ̀ wípé ó pọ́dún kan gẹ́rẹ́gẹ́ tí Timothy tó filẹ̀ ṣaṣọbúra. Ṣùgbọ́n on the 5 jọ Friday ló kú òlé, on the 6 ló lọ, 5/6 ló lọ sí, tí ó mọ̀ pé tí ó mọ̀ pé lílọ tóun lọ, òun ò ní padà wá mọ́, ló lọ sí hòtẹ́ẹ̀lì Adédoyin. Àárọ̀ on the 5 mọ́jú 6 ló di pé wọn ò rí pè mọ́. Ìyàwó pé kò jẹ́ mọ́ láéláé. Ó máa pé ọdún kan lọ́n the 6. Ìyàwó, èmi ò tiẹ̀ mọ̀, ìyàwó ló jẹ́ ká mọ̀. Ṣe mọ̀ pé ìyàwó á rántí ọkọ ẹ̀, òun ló jẹ́ ká mọ̀ pé ó máa pọ́dún kan. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa ṣe program fún. Èmi wá mọ̀ pé ìjọ kan ó pọ́dún kan àtijọ́ kan yẹn tí wọ́n sún kóòtù sí, which is on the 7, ìròyìn ayọ̀ ló máa wá jáde. Ìròyìn ayọ̀ ló máa jáde fún wa. Ẹ máa wò, on the 7 yẹn kò ní yẹ̀ lágbára Ọlọ́run. Ìròyìn ayọ̀ la máa mú wá. Ibi tí máa jókòó náà rè tí máa ti present n tó ṣẹlẹ̀ ní good news fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Case yẹn kò tán o. Case yẹn kò sẹ́ni tí ó kò rí ẹ̀bọ gbó o, torí wípé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó jìyà ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ tí wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo, ẹ̀jẹ̀ yẹn náà sùn o. Ẹ̀jẹ̀ dẹ̀ máa ń rìn, ẹ̀jẹ̀ máa ń jà ju tó jà lọ láyé. Most of àwọn tẹ́ẹ̀rí tí wọ́n mú tó bẹ̀yàn lórí ó ṣe kí ní, ẹ̀jẹ̀ ló ń jẹ́ kó mú wọn o. Ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa ló jẹ́ kí wọ́n rí wọn mú o. Ẹ̀jẹ̀ ńgbà míì a máa lọ rò fún àwọn agbófinró. Tẹ́ bá gbọ́ circumstances tán fi mú àwọn míì, a máa yà í lẹ́nu ni pé, ah, criminal máa lẹ́ni yìí o, báà náà ṣe wá rí mú? Ẹ̀jẹ̀ tó ń pè lẹ́jẹ̀ lẹ́rí yẹn. So ẹni tó pa Timothy Adégòkè, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kò lè fara rẹ̀ lórí ilé ayé yìí mọ́. Bọ́ba ọ̀run ò rí, bọ́ba ayé ò rí, tọ̀run wò. La ṣe máa ń kọ́ nú orin wa pé bọ́ba ayé ò rí, kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ ará ayé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa sọ pé jalẹ̀já jẹ sanra. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣe ibi tó ṣe kàtàn tó yí dó borí ṣe, bọ́ba ayé ò rí, tọ̀run wò ó. Ọlọ́run tó dẹ̀ ti wà nù case níbẹ̀rẹ̀ wàhálà, Ọlọ́run máa dá ẹjọ́ yẹn. Very good news ni mo ní, ó ní mo ń sọ fún wa yìí. Láti oṣù tó ń bọ̀ lọ, ẹ ṣe báyìí. Èmi ni mo mọ ohun tí mo gbọ́, èmi ni mo dẹ̀ mọ nǹkan tí mo rí. Àṣà Tọ́pẹ́ Àlàbí ó ní èmi ni mo mọ ohun tójú mi rí, èmi ni mo mọ ohun tétí mi ti gbọ́. Most of it tí mo gbọ́ ò ṣe máa sọ bí is a strategy. Ẹ fọkàn balẹ̀. I am telling you sincerely wípé láti on the 7 lọ, ẹ rí dùnú lórí ẹjọ́ yìí. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tí ẹ jókòó tá a jọ wò gbòyìn náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Wá ṣe kinní kan fún mi. Ẹ wo ibi tí wọ́n kọ comment sí. Mo fẹ́ mọ báwo lọ̀rọ̀ yìí ṣe rí lẹ́mìí yín, kí ni tẹ́ ẹ rí sí? Ẹ kọ sínú comment. Bẹ́ẹ̀ bá wá nífẹ̀ẹ́ sí tẹ́ ẹ wò yìí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ ká máa bẹ́jọ́ ìlọ náà bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá fún yín, ẹ wo ibi tó kọ subscribe sí. Fẹ́yìn tẹ́ ẹ̀ tí ì bá wa ṣe bẹ́ẹ̀ tá a ti ń bẹ̀ yín ti pẹ́, ẹ tẹ subscribe yẹn lénìí kájọ dìkan náà. Bẹ́ẹ̀ kan náà ni pé àmì aago tó wà ń bẹ̀ yẹn, ẹ bá wa tẹ̀. Ìyẹn ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ wà rẹ́yìn tẹ́ wà lórí Facebook. Ẹ ti ń gbọ́ ẹlòmíì tí ń wá kan wò á dẹ̀ lọ, ẹlòmíì á wò á lọ, kódà kò ní comment, kò ní like, kò ní jẹ́ kankan. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ discourage wa ló jẹ́ bẹ́ẹ̀. Owó ọ̀yà tẹ́ lè san fún wa lórí Facebook yẹn ní kẹ́ ẹ tẹbi tán kọ follow sí, kẹ́ ẹ follow wa. Bákan náà ni pé ibi tán fi like sí, bẹ́ẹ̀ bá like ẹ̀, ẹ̀ tẹ̀. Wọ́n wá fún wọn ní star. Èmi ò béèrè rí o, bẹ̀tẹ̀mí náà ti ń béèrè bá fi ẹ fà náà star kárí. Tó oníyànṣẹ́ ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa wò, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ mi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Èmi náà ni mò ń ṣe ládùúgbà pé Ọlọ́run ò ní jẹ́ kí ojú wa kó kọ àtórí lágbára Ọlọ́run láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mà Bójú wò ó.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ńbẹ̀, Má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.